Wọ́n ti pa náà.
Ṣé sìgá tí ìyá ń tà tún yàtọ̀ sílé ilé tí mò ń fà tẹ́lẹ̀ ni?
I don't want peace. I want problems always.
E dey smoke igbo. E dey take Indian.
Ah! Eskele bèbè tí ò lé bèbè.
Why are you running? Why are you running? Yeah? You owe me money. You have to give me back my money.
Which money? I owe you which?
Photo, no be juju be that.
Wàhálà lélẹ̀ o.
Is that? Is that? Is that?
Ẹ̀gbọ́n bàbá yìí jà o, àbáyé mi ló ṣẹlẹ̀.
Blood of Jesus, see my head, they go inside.
We must learn a lesson. This man, 70 years old man. Boy, na your mumu na too much. You be mumu. You think say you dey wise?
Obìnrin.
Mumu man.
Ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ kí mo sìgá mi máa paná sí.
Mumu man.